Káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń bá gbajúgbajà òṣèré tíátà ní Alhaja Lizzy Anjorin ni wọ́n mà bá ti ń bá a dúpẹ́ lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó bó ṣe fi ọ̀rọ̀ síta wípé ẹ̀sùn tí wọ́n fi kan obìnrin náà wípé ó jí góòlù àti pé ó ṣe ayédèrú owó, ìyẹn fake transfer, nínú gbajúgbajà ọjà ìlú Èkó nìtàn pè lọ́jà Ìdúmọ̀tà. Wọ́n ní irọ́ ni wọ́n pa mọ́ Lizzy Anjorin o, àti wípé kò sí nǹkan tó jọ pò jalè tàbí ó fi ayédèrú owó ránṣẹ́ sí ẹnikẹ́ni. Bí ẹ kò bá gbàgbé, nínú ọdún tó kọjá náà fẹ̀sùn kan Lizzy Anjorin wípé ó jalè nínú ọjà Ìdúmọ̀tà, bẹ́ẹ̀ náà ló jí góòlù, tí wọ́n sì tún ní ayédèrú owó, ìyún fake transfer, ní lóbìnrin náà ń ṣe, àti pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe tipẹ́. Wọn ló ti ń ṣe tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Wọ́n ní bó bá ti lọ ra ọjà tó ń tà, wọ́n ní ayédèrú owó ló máa fi ránṣẹ́, ìtàn pè ní fake transfer, tó sì ló ti fi ba ọ̀pọ̀ èèyàn láyé jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó mú Lizzy Anjorin, ọmọ bíbí Badagry ní ìpínlẹ̀ Èkó náà, lọ́jọ́ ọ̀hún, wọ́n ní káwọn dáná sun, káwọn lù nílùkulù, ṣùgbọ́n tí Lizzy Anjorin tó fẹ̀sùn kan gbajúgbajà òṣèré tíátà Yorùbá kan ipò ló wà lẹ́yìn ọ̀rọ̀ náà pé àkóbá àdábá ni, òun kò ra góòlù nítorí pé wọn àta góòlù bí tóun lọ, bẹ́ẹ̀ lòun kì í fi ayédèrú owó, èèyàn fi transfer, òun kì í fi ránṣẹ́. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbé àwọn tí wọ́n fẹ́ ṣe Lizzy ní ìṣekúṣe, táwọn ọlọ́pàá gbé wọn tó sì kó wọn lọ sí ilé ẹjọ́, ṣùgbọ́n tí àwọn ọ̀tá Lizzy tó sì ń fi ọ̀rọ̀ náà tó fi máa ń bà lórúkọ jẹ́. Ṣùgbọ́n o, nígbà tí wọ́n ń wẹ Lizzy, tí wọ́n ń wẹ̀ yán mọ́yán kàìnkàìn, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ó máa fi ọ̀rọ̀ síta ipá àwọn ti ṣe ìwádìí fínífíní, àwọn sì ti parí ìwádìí báyìí o. Àbájáde ìwádìí sì ni pé Lizzy Anjorin ò jí góòlù, bẹ́ẹ̀ ni kì í fi ayédèrú owó yan fake transfer kò fi ránṣẹ́ sẹ́nikẹ́ni. Wọ́n lówó tán fi ránṣẹ́ tí wọ́n fi parọ́ mọ́ pé ó fi ṣe fake transfer, wọ́n ní nọ́mbà àkáǹtì tí wọ́n fẹ́ ní kí Lizzy kó sanwó sí ìlókù ẹyọ kan tí kò pé, ìlú jẹ́ kó dàbí pé Lizzy ṣe ayédèrú ìfowóránṣẹ́ àti pé owó wọnú àkáǹtì náà. Wọ́n á jẹ́ kó di mọ̀ pé Lizzy kì í ṣe olè o, ẹni mímọ́ ni kúrò nínú ẹ̀sùn tó fi ń kàn án, tó sì jẹ́ pé níṣe ni Lizzy ló máa ń jójó ọpẹ́ látìgbà náà, tó ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà àti gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó.